Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mẹ́wàá láká lórúkọ tèmi. Ọmọ bíbí ìlú Iléṣà ni mí, ọmọ Ọ̀ṣun ni mí. Nígbà ayé bàbá Bísí Àkàndé tí wọ́n jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, mo ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Kódà mo ti wà ní yunifásitì ńgbà náà, bóyá part one àbí 200 level ni mo wà ńgbà náà. Kí ni ìjọba bàbá Bísí Àkàndé ò fi dùn mọ́ èmi personally nígbà náà lọ́hùn-ún? Mo ti gbàgbé oyè tí àwọn òṣìṣẹ́ Ọ̀ṣun béèrè fún minimum wage nígbà náà. Federal government approve minimum wage ní ó dàbẹ́ ni pé 11% ni làwọn òṣìṣẹ́ Ọ̀ṣun ni wọ́n bá ń sọ wípé àwọn náà fẹ́ ẹ̀tọ́ wọn. Ní gómìnà bá yarí, ìyẹn Bísí Àkàndé, wípé àwọn olówó táwọn ó san kò sówó lọ́sùn. Àwọn òṣìṣẹ́ Ọ̀ṣun ṣáà yarí ni bàbá bá ní owó àbúyín náà ní ìfisàbùyín lálejò. Ká tó wí ká tó fọ̀, bàbá Bísí Àkàndé nígbà náà lọ́hùn tán jẹ́ gómìnà, wọ́n ti dá náà bá dá àwọn language teachers, BK teachers, home economics teachers, kódà wọ́n dá àwọn wọléwọlé dúró. Wọ́n ní kí ni wọ́n ń wò? Wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ dúró. Wọ́n ní owó àwọn èèyàn làwọn ò fi kún owó àwọn tí tó kù táwọn ò fi lè rí minimum wage san. Ah, ìrònú dorí àgbàkodò. Ìpínlẹ̀ Ọ̀ṣun kan, gbogbo wa la mọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun, 60% of the population are civil servants. Kì í ṣe pé industry wà ń bẹ, òṣìṣẹ́ ìjọba ni ìlú kan. Mo rántí ọjọ́ náà lọ́hùn, kì í ṣe pé wọ́n ròyìn fún mi, ó kan ìyá tó bí mi lọ́mọ, kọ́ lọ́run bá mi foríjì ìyá mi lọ́nà ọ̀run, abiyamọ tòótọ́. Bí mo ṣe dé láti school lọ́jọ́ náà lọ́hùn, mo bá wọn pálọ̀. Mo ní, "Ẹ kú lé, mummy." Ó ní, "Ọmọlọ́lá, Bísí Àkàndé ti dá mi dúró." Mo ní, "Kí lẹ ṣe?" Ó ní, "Ṣe o, àwa tó kù bí ọdún 5, ọdún 3, ọdún 2 ká wọ pension ni wọ́n fi tipátipá dá dúró. Àwa tá à ń ṣe language, home economics ni wọ́n fi tipátipá dá dúró." Kí ó tó tán lára màmá mi, àwa ọmọ lárúṣùgbà yìí wọn ká pé ìbẹ́ ti bímọ tó dáa, ẹ̀ mójú kúrò. Eyín ò ní ìrírí tí mo rí nípa ti era bàbá Bísí Àkàndé. Nígbà tí Oyinlọ́lá mi ò fi bẹ́ẹ̀ ní interest mọ́, nítorí pé shock tí bàbá Bísí Àkàndé fún wa. Ṣé mo tiẹ̀ mẹ́ni tó ṣáájú nínú Oyinlọ́lá àti bàbá Bísí Àkàndé? Àmọ́ tí ìgbà Arẹ́gbẹ́ ṣojú mi. Kí ni tí Arẹ́gbẹ́ ò fi rọrùn náà? Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá Ràúfù, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí san half salary tí wọ́n ní kò ṣòwò. Nǹkan le nípínlẹ̀ Ọ̀ṣun lásìkò náà, nǹkan le nípínlẹ̀ Ọ̀ṣun lásìkò náà. Náà bá tún mú gbogbo uniform gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá náà sọdẹyọ kan, wọ́n bá gbé contract rẹ̀ fẹ́yàn kan. Irú kí a rèé? Irú project wo rèé? Wọ́n kọ́ àwọn ilé ìwé lóríṣiríṣi o, wọ́n ṣiṣẹ́, wọ́n da ọ̀nà. Àmọ́ ọ̀rọ̀ half salary yìí, èyí tó tún wá báyàn nínú jẹ́ jù nígbà tí Buhari sanwó, tó sanwó ìrànlọ́wọ́ kan, tó bá àwọn gómìnà san àwọn owó kan tá a retí kí Arẹ́gbẹ́ continue láti máa san full salary, tó ní half salary yìí náà ni. Èyí jẹ́ kí n kó ìjọba Arẹ́gbẹ́ rí bákan lára mi, bó tiẹ̀ jẹ́ wípé ìlóbì tí ń ṣiṣẹ́ mọ́ gbà náà bọ̀, ìyà jẹ àwọn pensioner lásìkò náà bọ̀, wọ́n ṣe project. Ẹni tó tún kàn lẹ́yìn wọn ni Governor Adégbóyèga Oyètọ́lá.
Gómìnà Gbóyèga Oyètọ́lá, ohun tèmi fi fẹ́ràn wọn, wọ́n wá mú gbogbo àwọn policy tí ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ Ràúfù tí wọ́n gbé kalẹ̀ ńgbà náà, bíi pé school uniform tán sọ dẹyọ kan ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n dá padà sí normal. Then wọ́n stop half salary, wọ́n fi ìyà owó oṣù jẹ òṣìṣẹ́. Then I saw him as a peaceful man there, so that made me love him then, because wọ́n fẹ́ràn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ibi tí mo ti wá bínú sí ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ni ibi tí wọ́n ti sọ̀rọ̀ ìbínú tó lọ taba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Eyín ti di àfìsẹ́yìn tẹnu egun fi sọ ó níbi tí mò ń lọ. Nígbà tí ọ̀gbẹ́ni Nurudeen Adémọ́lá Jackson tí wọ́n fẹ́ contest, tí mo kọ́kọ́ rí wọn bọ́ ṣe máa ń jó, mo ní socialite lélẹ́yìí, eléyìí wá ṣe fàájì ni. Ìpínlẹ̀ Ọ̀ṣun tá a ti ń manage yóò bàjẹ́ ni. Mo oppose wọn, mi ò hide ẹ̀. Kódà ká ní wípé wọ́n gbé èèyàn gbà náà tó yẹ kán arrest èèyàn ni. Níbi tí mo ta sí màá yẹn dé, ó yẹ kí àwọn team wọn kán sue mi sí court bọ́. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run ní fọba jẹ, wọ́n débẹ̀. Mo wà lára àwọn tí mo ní ẹjẹ́ àmọ́ wò ojú wa ní òsè. Àmọ́ ohun tó jọ mí lójú ni wípé àwa tá a rò wípé máa yóò lè ṣe nǹkan kan, kódà a lè deny the fact that he is trying more than his predecessors, wípé ká sanwó oṣù òṣìṣẹ́ lásìkò, wọ́n ṣe déédéé. Èyí tó wá ṣe pàtàkì jù ní minimum wage, 70,000 ìjọba ní ìjọba àpapọ̀ sọ wípé kan máa san, wọ́n fi 5,000 kún. Yàtọ̀ sí yẹn, wọ́n tún wá fi 25,000 kún owó àwọn pensioners tó jẹ́ wípé a mọ̀ pé ìyà máa ń jẹ wọ́n. Pensioners ò ní kò ń fi bẹ́ẹ̀ ní luck láwọn gómìnà tó ti lọ ṣáájú. Wọ́n tún wá bọ́ sí àwọn ìlú kọ̀ọ̀kan. Kò sí ibi ìlú kan ní Ọ̀ṣun State tó máa láwọn ò ti rí ọwọ́ gómìnà Adémọ́lá Adélékè Jackson. Ẹ wá mọ ohun tó jọ mí lójú jù in the history of politicians. I'm not a politician, but I support politicians that has good interest, that I think and I feel personally that have good interest for the masses. In the history of politicians, tí opposition kan bá wà lórí àlééfà, wọ́n máa ń sábà play victim game, kọ́ máa parọ́ mọ́ federal government wípé nítorí pé àwọn jẹ́ ìjọba alátakò, àwọn jẹ́ ìjọba opposition, àwọn federal government ń victimize wọn. No, this man ló nínú àwọn gómìnà tó kù ló jẹ́ ká mọ̀ wípé ìjọba àpapọ̀, ìyẹn Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed, wọ́n ń gbìyànjú fún àwọn gómìnà, wọ́n ń fún àwọn lówó tó tó owó. Wọ́n wá play victim card, wọ́n lù wá ní jìbìtì. Bí owó ṣe ń wọlé, wọ́n ná fún ará ìlú. Ẹ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ọkàn àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun balẹ̀, àfi ẹni tó bá ní tòun ò tó. Àwọn bàbá pensioners àti àwọn ìyá yẹn rí owó ra oògùn wọn. Wọn ò kúkú ìyà bíi ìtìgbà kan tán máa lọ sí secretariat, tán máa lọ máa dákú, tán máa máa gbókù wọn wálé. Kò sí àgbàlagbà arúgbó pensioner tó ti sin ìjọba tó máa sọ wípé Adémọ́lá Jackson ò ṣe dáadáa. The first dualization of Iléṣà Road tí ò tí ì sùúrù rẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀ṣà, wàláì, Adémọ́lá Jackson ó ti ń ṣe é. Kò wá victimize ẹnikẹ́ni wípé wọ́n dìbò fóun, kò victimize ẹnikẹ́ni wípé wọ́n fìyà jẹun, kò wá play victim game. Ẹ lọ wò ó, níbẹ̀ bá ti rádémọ́lá Jackson, ẹ rí Sanwó-Olú, ẹ rí Dàpọ̀ ti Ogun State. Very liberal man, open-minded, not a bully, not a liar. I'm not saying he's a perfect man. Of course, ó máa níbi tó kù sí.
Ó máa ní àwọn nǹkan tó kù tí àwọn èèyàn ń béèrè tán fẹ́ kó ṣe sí i. Ṣùgbọ́n láàrin ọdún 2, ẹni tá a rò pé kò lè pàgọ́ ṣe bẹ́ẹ̀ ń kọ́lé aláriwo. Ẹ wá wò, kó tó ṣọdún 4 tán, ká tó wá fún ní àǹfààní kó ṣe ọdún 4 míì. Gbogbo ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣó wù yín kẹ́ ẹ dìbò fún ẹlòmíì tó tún máa sọ wípé 75% yẹn òun ò lè san mọ́? Àbí àwọn tí Adémọ́lá Jackson gbà síṣẹ́, òun ò sack wọn, òun ò rówó oṣù fún wọn? Àbí ṣó tún wù yín kíyà tún padà máa jẹ àwọn pensioners? Àbó wù yín project tí Adémọ́lá Jackson tó ti bẹ̀rẹ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan tá à ń fojú rí, ṣó wù yín kó tún di ohun àpatì? Tó o bá fẹ́ continuity, tó o bá fẹ́ kí ọmọ Adélékè, ọmọ Adémọ́lá Nurudeen Jackson, tó o bá fẹ́ kó tẹ̀síwájú nínú iṣẹ́ rere, nítorí pé mo fẹ́ kó kan àwọn ọ̀dọ́, mo fẹ́ kí iṣẹ́ pọ̀ yanturu, kì í ṣalájẹṣẹ́, kò ń ṣe olóṣèlú bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká jọ gbárùkù sí ọmọ Adémọ́lá. Mẹ́wàá láká lórúkọ tèmi. Mi ò gba ṣíṣì lọ́wọ́ ẹnikẹ́ni láti sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bí ọ̀tá ẹni bá ṣe dáadáa, ẹ jẹ́ á wí. Ànítorí bẹ́ẹ̀ sọ wípé kì í ṣọ̀tá ẹni mọ́. Adémọ́lá Adélékè Nurudeen Jackson ṣèyí, ẹ jẹ́ á gbárùkù tì kó tẹ̀síwájú. Mẹ́wàá láká lórúkọ tèmi. Ẹ lọ sọ lọ́jà.